Aláròye máa wí o.
Ọwọ́ adigunjalè ni ọkùnrin yìí kò sí lẹ́yìn tó jáde ní báǹkì ni wọ́n bá gbé gbogbo owó rẹ̀ lọ nìbàdàn. Àwọn fìríǹdì ọ̀kẹ́ alọ́-kólóhun-kígbe ti ṣọṣẹ́ ní àdúgbò Ọ̀ṣùntòkun tó wà ní Bódìjà nílùú Ìbàdàn láàárọ̀ kùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù kẹwàá ọdún yìí. Aláròye gbọ́ wípé ní nǹkan bíi aago 8 òwúrọ̀ ni àwọn adigunjalè náà fi ọkọ̀ wọn dábùú tí ọkùnrin kan tó ti inú báǹkì kan jáde lágbègbè náà. Pápápá ni wọ́n ti kọjú ìbọn sí ọkùnrin ọ̀hún tí wọ́n sì gba owó tó lọ́ọ́ gbà ní báǹkì náà tí ẹnìkan kò tí ì mọ iye tó jẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ àmọ́ tó ní kí wọ́n fi orúkọ bo òun láṣìírí sọ wípé bí ọkùnrin tó lọ́ọ́ gbowó ní báǹkì ọ̀hún ti sọdá títì tó gbé owó náà sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ Nissan Primera aláwọ̀ eérú tí nọ́ńbà rẹ̀ jẹ́ EPE 901 PS tó sì ń lọ ní àwọn àtìláàwí ti tẹ̀lé tí wọ́n sì fi ọkọ̀ tí wọ́n dá a dúró tí wọ́n sì fi ọkọ̀ tí wọ́n dá a dúró tí wọ́n sì gba owó náà lọ́wọ́ rẹ̀. Níṣẹ́ ni wọ́n da ìbọn bolẹ̀ tí wọ́n ń yìn ín sókè láti lè dẹ́rùbà àwọn tó wà nítòsí tó lè fẹ́ẹ́ dìde ìrànlọ́wọ́ fún ọkùnrin náà. Ṣùgbọ́n ọkùnrin ọlọ́pàá kan tó ń ṣọ́ àgbègbè náà gbìyànjú láti kojú àwọn adigunjalè náà, ṣùgbọ́n ṣe ni wọ́n dojú ìbọn kọ agbófinró náà, wọ́n yìnbọn fún un, bẹ́ẹ̀ ni ọgbẹ́ ìbọn kún fún ara ọlọ́pàá yìí yánnayànna. Níṣẹ́ ni wọ́n sáré gbé e lọ sílé ìwòsàn lẹ́yìn tí àwọn oníṣẹ́ ibi náà kúrò níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìbẹ̀rù ńlá ló gba ọkàn àwọn ará àgbègbè Ọ̀ṣuntòkun báyìí tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba láti rí i wípé ètò ààbò tó gbópọn wà lágbègbè náà. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn wa, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́ CSP Adéwálé Òṣìfẹ̀sọ nítòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé àti pé àwọn tí ń wá àwọn oníṣẹ́ ibi náà. Bákan náà ló ní ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n yìnbọn fún ọ̀hún ṣì ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn. Òṣìfẹ̀sọ wàá rọ àwọn ará ìlú tó bá ní ìròyìn kankan nípa àwọn afurasí olè náà láti fi tó àwọn ọlọ́pàá létí kí ọwọ́ òfin lè tẹ̀ wọ́n ní kíákíá.